إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، أحمده حمدا يليق بجلاله وعظيم سلطانه، ثم الصلاة والسلام على رسول الله المبعوث رحمة للعالمين وعلى آله وصحبه أجمعين. مستمعي الكرام، السلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba, ọba àgbáńlá ayé, ọba tí ọpẹ́ yẹ. Òun náà ni ẹ̀dá yóò máa fún ní ọpẹ́ ní gbogbo àyíkáyè tí ó bá ti bára rẹ̀. Ọba yìí náà ni a dá ọpẹ́ fún. Lẹ́yìn náà, a tọrọ ìkẹ́ àti ìgẹ̀ tí ó pọ̀ fún òjíṣẹ́ rẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tí ọba adẹ́dà tí ó gbé dìde tí ó máa jẹ́ ìkẹ́ fún gbogbo ayé. Ọlọ́run bá wa kẹ́ ànábì àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti àwọn sọ̀hábà tí wọ́n bá ló gbà. Bọ́lọ́run bá ń kẹ́ ànábì, gbogbo àwa náà tí a tẹ̀lé súnà rẹ̀, tá ń rìn lórí ìlànà ànábì, Ọlọ́run bá má fi ẹnì kọ̀ọ̀kan wá lẹ̀ láìkẹ́. Akíra wa ní gbogbo àyíkáyè tí a ti ń gbọ́ wa lójúléṣẹ́ wa Sunna TV wípé àlàáfíà Ọlọ́run ọba, ìkẹ́ Ọlọ́run ọba, àlùbáríkà Ọlọ́run ọba kí ó máa bá ẹnì kọ̀ọ̀kan wa gbé. Lábẹ́ bẹ́ẹ̀, a tọrọ fún àwọn àlàhájì wa tí Ọlọ́run ọba lò ní sábàbí ire fún gbogbo àwa jàmá lágbàáyé láti máa gbọ́rọ̀ ọba dẹ́dà, àwọn ọmọ àlàhájì wa Sẹ́fù Àríkọ́ṣe, ọba tí máa ń kẹ́ ẹ̀dá níbi àrísìkí àti àlàáfíà. Àtọ̀rọ̀ lọ́dọ̀ ọba dẹ́dà, Ọlọ́run mọ́sá ìbá wa kẹ́ wọn ọmọ àlàhájì wa yìí lórí dáadáa tí wọ́n tì síwájú fún Islam. Ó kan èjì tí wọ́n ná fún Islam, Ọlọ́run bá wò bá wa ṣàlékún rẹ̀, kó wá bá wa fi àlùbáríkà sínú rẹ̀, kọ́lọ́run bá wa yí àwọn ọmọ ẹnì kọ̀ọ̀kan wọn. Ọlá àìpé méjì ọba dẹ́dà. Àwa kó ń bẹ́ẹ̀, àtọ̀rọ̀ fún gbogbo àwọn àfa wa tí wọ́n ń gbọ́jú léṣẹ́ Sunna TV kọjá láti sọ̀rọ̀ ọba dẹ́dà. Ọlọ́run bá wa dúró tẹnì kọ̀ọ̀kan wọn, Ọlọ́run má fi wọ́n lẹ̀. Àwa tọrọ fún àwọn mùṣírìfù wa gbà, àwọn dọ́kítọ́rù wa Abdulrahim Shitu Thani, tí ìjánu ètò yìí ń bẹ lọ́dọ̀ wọn. Àtọrọ àlékún àlàáfíà, àrísìkí tí wọ́n fi tu ọkọ̀ yìí pé Ọlọ́run bá wa yọ̀ǹda rẹ̀ fún wọn, Ọlọ́run bá wa san wọ́n lẹ́san ayé àti alkiyama. Àwa kó ń bẹ́ẹ̀, àwa tọrọ fún gbogbo àwọn tẹkinísíẹ̀ wa tí wọ́n ń ṣiṣẹ́ lójúléṣẹ́ Sunna TV Yorùbá nínú Benin. Ọlọ́run bá wa dúró tì yín, Ọlọ́run má fẹ́ni kọ̀ọ̀kan yín lẹ̀. Làákàyè tí ẹ fi ń tò tí fi ń gba títò so, Ọlọ́run má jẹ́ ó dorí kodò láyéláyé. Èyí tí àwa náà ń ṣe yìí, àfihàn Ìsìláàmù lọ́wọ́ ni, kí ọba adédè akọ́mọ́sá ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Nam akọ́ńbẹ́, àwa náà tọrọ fún àwọn òbí tí a tara wọn jáde, èyí tí ń bẹ láyé inú wọn, Ọlọ́run bá wò bá wa dúró tì wọ́n, bá wa kẹ́ wọn ní kẹtì ayé. Èyí tó sí láyé, Ọlọ́run bá wò bá wa kẹ́ wọn ní kẹtì alkiyama, kó wá fi wọ́n sí àlìjánà. Gbogbo àwọn afá tí wọ́n kọ́ wa kéwú, àtọrọ fún wọn, Ọlọ́run bá wa dúró tẹnì kọ̀ọ̀kan wọn, Ọlọ́run bá wa pẹ̀lú wọn. Èyí tí ń bẹ láyé, Ọlọ́run bá wa dúró tì wọ́n. Èyí tó sí láyé, Ọlọ́run bá wa yááfi wọn. Ọlá àìpé méjì ọba dẹ́dà. Naam, kí ni ìdánilẹ́kọ̀ọ́ tí a gbé wá fún wa lónìí? Gẹ́gẹ́ bí tọ́píkì ọ̀rọ̀ wa, òun náà ni aljáàwò, aljáàwò fadluhu, hakikatuhu, hukukuhu. Òun náà ni aládùúgbò ẹni, ọláwo ní bẹ fún, pàtàkì aládùúgbò, ẹ̀tọ́ wo ló yẹ ká fún àwọn ẹni tí a jọ ń gbé ládùúgbò. Òun náà ni a sọ̀rọ̀ lé lórí, òun náà ni aljáàwò. Gbogbo nǹkan ní Islam Ló sọ̀rọ̀ lórí rẹ̀ tó sì gbé nǹkan kọ̀ọ̀kan sáyé rẹ̀ nínú òfin Islam. Tá bá jọ ń gbé pẹ̀lú èèyàn ládùúgbò, ẹ̀tọ́ wo ló yẹ kí á fúrúfẹ́ ẹni bẹ́ẹ̀? Kí ni ọlá tí ń bẹ fún aládùúgbò ẹni? Tí a bá wo Islam, Islam jẹ́ àmọ́ wípé hakul jar, ẹ̀tọ́ aládùúgbò, fil Islam, nínú òfin Islam, inú rẹ̀ náà ni al-ihsanu ilal jar, òun náà ni ìgbìyànjú láti ṣe dáadáa fún aládùúgbò ẹni, ìmáa ṣe dáadáa fún gbogbo ẹni tí a jọ ń gbé ládùúgbò nínú ẹ̀tọ́ Ìsìláàmù ni. Ìsìláàmù bójú wo aljar, aládùúgbò ẹni, so ìmáa ṣe dáadáa fún. Ìsìláàmù jẹ́ wá mọ̀ wípé inna liljari haqqan azima, fún aládùúgbò ẹni ìwọ̀ kan bẹ tó tóbi tí a gbọ́dọ̀ fún aládùúgbò ẹni, ala jarihi, fún ẹni tí a jọ ń gbé ládùúgbò. Wa qad hatha al-Islam ala ihsani lil-jar. Islam ó ṣojú kòkòrò wa, ó sì pè wá ṣàkíyèsí lọ bí ìṣe dáadáa fún aládùúgbò. Wa rabbata bayna al-imani wa bayna ikramil jar. Ó wá kó pọ̀ wípé ìmáa ṣe dáadáa fún aládùúgbò, ìmáa ṣàpọ́nlé aládùúgbò ń bẹnu wípé èèyàn nígbàgbọ́ sí ọba adẹ́dà. Gbogbo ẹni tí bá ń ṣe dáadáa sí ẹni tí a jọ wà ládùúgbò, tá ń nawọ́ àánú sí, tá ń ṣe dáadáa sí, tá ń fún ní ẹ̀tọ́ rẹ̀, tí nǹkan bá kàn á lọ sálámà sí, á lọ ṣàbẹ̀wò rẹ̀. Eléyìí ni nínú ìnígbàgbọ́ ni. Wal ihsan ilayhi, àti ìṣe dáadáa sí nínú ìnígbàgbọ́ òdodo sí ọba adẹ́dà ni. Faqad qala sallallahu alayhi wa sallam, pàápàá òjíṣẹ́ ọba adẹ́dà nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nínú gbólóhùn rẹ̀, anábì jámọ̀ wípé man kana yu'minu billahi wal yawmil akhir falyukrim jarahu. Anábì ní gbogbo ẹni tí ó bá gba Ọlọ́run ọba gbọ́ àti ọjọ́ kẹyìn, tó já sí pé yóò mọ̀ wípé òun ó padà parí rẹ̀ síbì kan, òun ó padà dé síbì kan jọ́ kìyàmà. Anábì ní falyukrim jarahu. So anábì ní irúfẹ́ níbẹ̀ kó ṣàpọ́nlé aládùúgbò rẹ̀. Ìdánì anábì já mọ̀ wípé ìṣàpọ́nlé aládùúgbò ń bẹnu ìnígbàgbọ́ òdodo sí ọba adẹ́dà. Tó bá wá rí bẹ́ẹ̀, àwọn àfáà ní waljar, aládùúgbò ẹni, ta ni a lè pè láládùúgbò ẹni? Ẹni tá a jọ ń gbé, ta ni? Àwọn àfáà ní huwa man jawara al-insanu fi sakani awil amali aw dirasa muslima kana aw kafiran. Sòun náà ni ẹni tí a jọ múlé pọ̀ ládùúgbò, tó yá sí pé ibi tí mo kọ́lé sí, ibẹ̀ náà ni òun náà ń gbé, àbí ibi tí mo rẹ́ẹ̀tì lé sí, ibẹ̀ náà lòun náà rẹ́ẹ̀tì lé sí, tá a jọ ń gbé, àbí wípé a jọ ń ṣiṣẹ́ níbi iṣẹ́ kan, aládùúgbò ẹni ni, àbí a jọ ń kàwé, aládùúgbò ẹni ni, a jọ ń kéwú, aládùúgbò ẹni ni a jọ ń gbé. Kódà kó jẹ́ mùsùlùmí àbí kìí ṣe mùsùlùmí, gbogbo ẹni tá a jọ wà níbi iṣẹ́, aládùúgbò ẹni ni. So irúfẹ́ ẹni tá a jọ ń ṣiṣẹ́ ní àyè kan náà, Ìsìláàmù bójú wo wípé a gbọ́dọ̀ ṣàpọ́nlé ara wa, a gbọ́dọ̀ ṣe dáadáa síra wa, a gbọ́dọ̀ pọ́nra wa lé. Ìpọ́n ẹni lé ní ẹni tá a jọ ń gbé ládùúgbò, àbí tá a jọ ń gbé ibi iṣẹ́ kan náà, àbí tá a jọ ń gbé iléèwé kan náà. So ìṣàpọ́nlé rẹ̀ lára ìnígbàgbọ́ òdodo sí ọba adẹ́dá ni. Waqad ja'ala shar'u muhabbatal khayri lil jar alamatun min alamatil iman. Òfin Islam ó wá gbé ìfẹ́ síbi ìṣe dáadáa sí aládùúgbò, wípé àmì tá a fi mọ̀ wípé mùsùlùmí yìí ó nígbàgbọ́ sàn sí ọba adẹ́dà, ìmáa ṣe dáadáa fún aládùúgbò rẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nínú ẹgbà wa tí Abdullahi bin Amr radiyallahu anhu qala qala Rasulullahi sallallahu alayhi wa sallam khayrul ashabi inda Allahi khayruhum li sahibihi wa khayrul jiran inda Allahi khayruhum li jarihi sallallahu alayhi wa sallam. Ànábì fi yé wa nínú ẹgbà wa hadisi tí Abdullahi ọmọ Amúrù tó gbà lọ́dọ̀ Ànábì, kọ́lọ́mbà wa yọ́nú sí. Ó ní Ànábì ní khayrul ashab, ẹni tí a lè pè lẹ́ni tó fi dáa jù lọ́dọ̀ Ọlọ́run ọba indallah, lọ́dọ̀ ọba adẹ́dà, ẹni tó fi dáa jù, tó fi ní oore jù nínú ayò, nínú ọ̀rẹ́, nínú ẹni tá a jọ ń gbé, ẹni tó fi ní oore jù lọ́dọ̀ ọba adẹ́dà, khayruhum li sahibihi, òun náà lẹni tó bá dá lọ́dọ̀ ọ̀rẹ́ rẹ̀, tó já sí pé ọ̀rẹ́ rẹ̀ ó ròyìn rẹ̀ wípé lágbájá tí mò ń bá rìn ní ẹni dáadáa ni, a máa ṣe dáadáa sí mi, a máa nawọ́ àánú sí mi, a máa pọ́n mi lé, a máa fún mi lẹ́tọ̀ọ́tọ̀ yẹ kó fún mi, tòun ti bí ipò tó wà, àmọ́ ọlá wípé a jọ ń gbé, a máa ṣe dáadáa sí mi. Ànábì ní ẹni tó fi dáa jù lọ́dọ̀ Ọlọ́run ọba, àwọn náà lẹni tó bá dáa lọ́dọ̀ ọ̀rẹ́ rẹ̀. Ànábì ní wa khayrul jiran, ẹni tá a lè pè láládùúgbò dáadáa tó sì dáa lọ́dọ̀ Ọlọ́run ọba indallah, òun náà ni khayruhum li jarihi, òun náà ni aládùúgbò tó bá dáa lọ́dọ̀ aládùúgbò rẹ̀, tó já sí wípé àwọn aládùúgbò rẹ̀ wọ́n á ròyìn rẹ̀ wípé àá tó bá já ti wípé ká ṣàánú èèyàn, a máa ṣàánú ẹni, a máa ṣe dáadáa sí ẹni, a máa fún wa ní ẹ̀tọ́ wa, a máa ṣàpọ́nlé. So Ànábì ní irúfẹ́ ẹni tí aládùúgbò rẹ̀ bá ròyìn rẹ̀ bẹ́ẹ̀, tó bá dá lọ́dọ̀ aládùúgbò rẹ̀ bẹ́ẹ̀, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ náà ló dá lọ́dọ̀ Ọlọ́run ọba. Tí a bá wo àwọn àlàyé táwọn àfáà ṣe nípa ẹ̀tọ́ aládùúgbò ni, so wọ́n já mọ̀ wípé wa hunaka suwar kathira lil ihsani ila jar, ọ̀nà tá à ń gbà ṣe dáadáa fún aládùúgbò so ó pọ̀. Wọ́n wá mú àwọn àpèjúwe díẹ̀ wá nínú àwọn ọ̀nà tá à ń gbà ṣe dáadáa fún aládùúgbò ẹni. Inú rẹ̀ náà ni tí aládùúgbò ẹni iqraduhul mali in talabahu, tí aládùúgbò ẹni tó bá béèrè wípé mo sì nídìí ṣẹ́ǹgì kan pé mo fẹ́ lò kẹ́ yá mi fún ọ̀sẹ̀ kan, oṣù kan, oṣù méjì. Nínú ẹ̀tọ́ tá a fi ṣe dáadáa sí náà ni wípé ká yá irúfẹ́ aládùúgbò bẹ́ẹ̀, yàtọ̀ sí aládùúgbò tí yóò yáwó tí ò ní san. Àmọ́ ẹni tí ò yá rí tí ẹ sì jọ wà ládùúgbò tó sì kébò sí abá wípé mo nídìí wọn bá ṣẹ́ńgì báyìí, mo fẹ́ lówó kan láàrin ọ̀sẹ̀ méjì, màá dá padà. Nínú ìṣe dáadáa náà ni wípé irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ká yá ní owó bẹ́ẹ̀ nígbà tí ó bá tọrọ lọ́dọ̀ wa. Nínú ìṣe dáadáa sí aládùúgbò ẹni, òun náà ni madda yadal aunu ilayhi, so ìmá nawọ́ àánú sí ní gbogbo gbà, ìmá ràn lọ́wọ́ ní gbogbo gbà. Bákan náà, nínú dáadáa tí a lè ṣe fún aládùúgbò, òun náà ni iyadatuhu in marda, so a lọ ṣàbẹ̀wò rẹ̀ nígbà tí ara rẹ̀ ò bá yá. Nínú ìṣe dáadáa sí aládùúgbò ni. So tá bá gbọ́ wípé aládùúgbò ẹni ara rẹ̀ ò yá, àbí láàrin ọjọ́ méjì a ṣàkíyèsí rẹ̀ bí ṣe ń jáde ládùúgbò tí ó sálámọ̀ sí wa, a wá béèrè pé ìyá alágbájá àrímọ́ ládùúgbò tí ò sí nǹkan, bàbá alágbájá tí ò sí nǹkan, ó tẹ̀ ni. So nínú ẹ̀tọ́ aládùúgbò ni wípé kó lọ́ọ́ ṣe kí ni, kó lọ́ọ́ ṣe àbẹ̀wò rẹ̀ láti tọrọ àdúrà fún, gẹ́gẹ́ bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bó ṣe kọ́ wa lẹ́kọ̀ọ́ wípé tá a bá lọ wo aláàárẹ̀, ó ní ẹ̀kọ́ tí Islam ní kí a ṣe ńgbà tí a bá débẹ̀, A ṣàdúrà fún pé la ba'sa tahur insha Allah. As'alullah al-azim rabbal arshil azim an yashfiyak. So gbólóhùn yìí, Ànábì ní téèyàn bá wí lẹ́ẹ̀méje, irúfẹ́ aláàárẹ̀ bẹ́ẹ̀ téèyàn bá wí lọ́dọ̀ rẹ̀, pẹ̀lú ògo tí ọba dẹ́dà, yóò rí àlàáfíà. So gbogbo léyìí, Ìsìláàmù náà ló fi mọ̀ wá wípé a lọ ṣàbẹ̀wò rẹ̀ tí irúfẹ́ aláàárẹ̀ aládùúgbò bẹ́ẹ̀ ń ṣàárẹ̀. Bákan náà, musharakatuhu fi afra'ihi, òun náà ni wípé aládùúgbò ẹni á jọ wà lásìkò tí bá ń dunnú. So ó fẹ́ sílé ládùúgbò, á jọ wà. Ó fẹ́ ṣe súná, á jọ wà. Ó fẹ́ so igi, á kún lọ́wọ́ láti ràn án lọ́wọ́. Musharakatuhu fi afra'ihi, gbogbo àwọn nǹkan tó bá jẹ́ nǹkan dùnnú rẹ̀, ẹ̀yàn gbẹ́dọ̀ kún lọ́wọ́. Ara ìṣe dáadáa fún aládùúgbò ni. Kò wá ní jẹ́ àsìkò tí aládùúgbò ẹni bá ń ṣe nǹkan ni wọ́n dálẹ̀ wípé à so ìráyè lónìí, ń sílé lónìí. Gbogbo eléyìí ni nínú ẹ̀tọ́ tó fún aládùúgbò náà ni wípé gbogbo àsìkò tí bá ń ṣe nǹkan dùnnú, musharakatuhu, so ó máa kópa pẹ̀lú rẹ̀, ò ní filẹ̀ láwọn àsìkò yìí. Bákan náà, nínú àwọn ẹ̀tọ́ tá a padà fún aládùúgbò, òun náà ni Adamu istitala alayhi bilbunyan. So tọ́lọ́run bá kẹ́ ẹ tẹ́ ẹ jọ wà ládùúgbò, àbí ilé aládùúgbò rẹ̀ ó fi apá fi kanra wọn, ó wà pọ̀, so tó bá fẹ́ wá kọ́lé lẹ́yìn èyí tẹ́ ẹ ti kọ́ngbà tẹ́ ẹ jọ dádúgbò, o gbọ́dọ̀ kọ́ ilé kan tí ó wàá bo tiẹ̀ mọ́lẹ̀. Ẹ̀rí nísìn, gẹ́gẹ́ bí inú ẹ̀tọ́ tí a fún aládùúgbò ni. So tó já sí pé tí o bá wá kọ́ tiẹ̀, atẹ́gùn ò ní wá ráyè wọlé aládùúgbò rẹ̀. Àwọn àfáàní illa bi iznihi. Ẹ wo inú ẹ̀tọ́ tá fún aládùúgbò. So ó padà lọ sọ fún wípé mo sì ń gbèrò báyìí, mo fẹ́ gbé sórí ilé mi, mo sì wá wò wípé tí n bá gbé sórí rẹ̀, so ó lè kó dààmú díẹ̀ báyìí níbi atẹ́gùn tí ẹ máa ń rí tẹ́lẹ̀. Báwo ni a ti ṣe? Ó lọ gba yọ̀ǹda lọ́dọ̀ rẹ̀. Tóun ti bájá sí pé owó tó o fẹ́ lò yìí tiẹ̀ ni, ibi tó o fẹ́ kọ́lé sí ní kárẹ̀ tiẹ̀ ni. Àmọ́ nínú ẹ̀tọ́ tó fún aládùúgbò tí Islam bójú wò, òun náà ni wípé ó lọ gba yọ̀ǹda lọ́dọ̀ rẹ̀. Ẹ wo nǹkan tí Islam pè wá sákèésí rẹ̀, ẹ wo nǹkan tí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tó pè wá sákèésí rẹ̀ níbi ẹ̀tọ́ aládùúgbò. Bákan náà, nínú àwọn ẹ̀tọ́ tí a fún aládùúgbò náà ni ìtìbá janazata. So tí aládùúgbò ni tá a bá ṣàfẹ́kù wípé ó jẹ́ Ọlọ́run ọba pé á tẹ̀lé òkú rẹ̀ lọ́dẹ orí tẹ́. Ìyẹn aládùúgbò tí ó jẹ́ mùsùlùmí, tá a jọ ń gbé àdúgbò tó jẹ́ mùsùlùmí, á tẹ̀lé òkú rẹ̀ dé orí tẹ́, nínú ìṣe dáadáa fún aládùúgbò ni. Bákan náà, nínú àwọn ẹ̀tọ́ tó yẹ ká fún aládùúgbò, òun náà ni ádámì ìzáè bìrọ̀ ihati ta'am. Òun náà ni wípé o gbọ́dọ̀ kó ṣùtá bá aládùúgbò rẹ̀ pẹ̀lú àwọn oúnjẹ àjẹkù tó dà sí àkètàn wájú ilé rẹ̀, tó yá sí pé ẹgbẹ́ ẹni tóun ló lọ dáńjẹ yìí sí, òun àwọn oúnjẹ àjẹkù ni yóò mọ̀ wá kó ṣùtá bá aládùúgbò. O gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ fún aládùúgbò, nínú ẹ̀tọ́ tó fún aládùúgbò ni. So o gbọ́dọ̀ sọ wípé iwájú ilé mi mo dà nǹkan sí, tó bá wo ẹnìkan kó kàn án. Eléyìí ṣe ìwà mùsùlùmí tó nígbàgbọ́ òdodo sí ọba dẹ́dà. Tá bá wo hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, èyí tá a kà síwájú wípé anabi ní man kana yuminu billah wal yawmil akhir falyukrim jarahu. Ṣùgbọ́n tó bá gbà fún Ọlọ́run àti ọjọ́ kẹyìn, kó ṣàpẹlẹ aládùúgbò. So nínú àwọn ìsàpẹlẹ aládùúgbò náà ni wípé o gbọ́dọ̀ dá nǹkan tí ó máa kó ṣùtá bá aládùúgbò ẹni nínú àwọn oúnjẹ àjẹkù. Wa kadhalika taqdimu shay'in mina at-ta'ami lahu wa in kana dhalika yasira. So aládùúgbò ẹni, ó gbọ́dọ̀ gbìyànjú láti máa fún ní àwọn oúnjẹ nígbà tọ́lọ́run bá kẹyẹ nílé tiẹ̀, kódà kó jẹ́ oúnjẹ kan tí ò tó nǹkan, pé a ẹ bá mi fún ìyá alágbájá tá a jọ wà ládùúgbò, Ẹ bá mi gbé fún bàbá alágbájá tá a jọ wà ládùúgbò. Nínú ẹ̀tọ́ tí ó yẹ kí aládùúgbò ṣe fún aládùúgbò ni wọ́n gbọ́dọ̀ rí àǹfààní lára rẹ̀. Ọlá wípé àjọ ń gbé àdúgbò, wọ́n gbọ́dọ̀ rí àǹfààní kan sí kejì lọ́dọ̀ rẹ̀ fún aládùúgbò. Nínú àwọn ẹ̀tọ́ tó yẹ ká fún aládùúgbò ni. Tọ́lọ́run bá kẹ́ ẹ, so o lè dásí dásí kó mọ fún wọn ní nǹkan. Faqad qala Rasulullahi sallallahu alayhi wa sallam, Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, nínú ọ̀rọ̀ rẹ̀, anabi sọ àsọlẹ̀ yóò sọ Aba Dharri, anabi sọ àsọlẹ̀ fún Abu Zari wípé yá Aba Dharri, mo pè rẹ bàbá Zar, idha tabahta, tó o bá ṣe nǹkan lílé rẹ, oúnjẹ ni, ọbẹ̀ ló sè, ráìsì ló sè, macaroni ló sè, àwọn oúnjẹ tó o bá sè. Ìdán anabi sọ àsọlẹ̀ fún Abu Zari Al-Ghifari wípé fakthir ma'aha, anabi ní wo tí aládùúgbò mọ ọbẹ̀ tó o fẹ́ sọ ni, jẹ́ kí omi ọbẹ̀ yìí kó gbé pẹ́ẹ́lí díẹ̀, jẹ́ ó pọ̀ díẹ̀ kó lè fún aládùúgbò díẹ̀ nu rẹ̀. Ẹ wo nǹkan, ẹ wà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ní jẹ́ kí omi ọbẹ̀ yìí kó tólẹ̀ díẹ̀, kó o ṣe kí ni lẹ́yìn náà, wa ta'ahada jiranik, kó o bá aládùúgbò rẹ̀ ṣàdéhùn pé oúnjẹ tí mo fẹ́ ṣe yìí o, so màá ro ti ẹ̀yàn méjì nínú aládùúgbò àbí ẹnìkan nínú aládùúgbò, màá kìtì ẹ̀ náà bọ̀. Tó bá wá ṣe bùṣe, ó sì bù lọ fún nínú ìṣe dáadáa fún aládùúgbò. So àwọn nǹkan yìí, kí ni í máa ń mú wá fún aládùúgbò? Àwọn sámárù wo ni máa ń jáde bẹ́ẹ̀? Àwọn èso wo ni máa ń jáde bẹ́ẹ̀? Inú rẹ̀ náà láti rí almuhabbatu wal ulfa. Ibẹ̀ náà ni a máa fẹ́ràn ara ẹni, a máa nífẹ̀ẹ́ ara ẹni, a nífẹ̀ẹ́ fira wálẹ̀, a nífẹ̀ẹ́ kí ṣùtá kan kó kan irú aládùúgbò bẹ́ẹ̀. Sábà àǹfààní tí aládùúgbò yín lọ́dọ̀ rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ aládùúgbò lónìí wọ́n sọ pé ọdún tó ti wà pẹ̀lú wa, àárí àǹfààní kankan lọ́dọ̀ rẹ̀, kò wúlò ládùúgbò. So gbogbo eléyìí ni kì í ṣe ẹ̀kọ́ Islam. Nínú àwọn ẹ̀tọ́ tá a tó padà fún aládùúgbò, ad-du'a'u lahu, a máa ṣàdúrà fún aládùúgbò ẹni. So Islam bójú wo wípé mùsùlùmí bá fẹ́ ṣàdúrà, ó gbọ́dọ̀ gbogbo àwọn ọmọ ìyá rẹ̀ nínú ẹ̀sìn. Ó ṣàdúrà yìí lápapọ̀ wípé gbogbo àwọn ọmọ ìyá nínú ẹ̀sìn, mo ṣàdúrà fún wọn. Ọba tí máa ń kọ́ èèyàn máa ṣe, bá wa kọ́ wọn máa ṣe. Ọba tí máa ń jogún arísìkí fẹ́yàn láti fi Islam, bá wa jogún rẹ̀ fún wọn. Ó kó mùsùlùmí gbogbo àpapọ̀ mùsùlùmí pọ̀. So bẹ́ẹ̀ náà ni aládùúgbò rẹ̀, ó máa ṣàdúrà. Àdúgbò tá a wà yìí, Ọlọ́run bá wò má jẹ́ òní wá lára. Aládùúgbò dáadáa tá a jẹ́ láàrin ara wa, Ọlọ́run jẹ́ ó máa rí bẹ́ẹ̀. So ẹni tí ó wà padà fi èdè yédè sí àdúgbò, Ọlọ́run bá wò má ti jẹ́ ọba wa tí bá ń bẹ pẹ̀lú wa, Ọlọ́run bá wò bá wa kọ́ màá sí. So nínú àwọn eléyìí náà, nínú àwọn ẹ̀tọ́ tí a fún aládùúgbò ni wasitru alayhi, ó sì máa dáàbò bo aládùúgbò rẹ̀, ó sì máa bòdì rẹ̀. Ó gbọ́dọ̀ máa túnà sírí aládùúgbò ni wípé kódà ìjẹta ó lè fún wọn débi wípé àti jẹ wàhálà ni, àwa ni wọ́n wá bá làwa fún wọn lóúnjẹ. Kò gbọ́dọ̀ jáde lẹ́nu mùsùlùmí wípé kódà láti bí ọ̀sẹ̀ kan mo ṣàkíyèsí pé wọn ò dáná nulẹ̀ wọn o, èyí tá a bá fi ránṣẹ́ sí wọn ni wọ́n ń jẹ. Kì í kò sínú wa mùsùlùmí, kò sínú wa tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó fi mọ̀ wọn sọ̀hábà, kò sínú ṣe sí tá a bá lọ́dọ̀ mùsùlùmí. So ó gbọ́dọ̀ bàṣírí aládùúgbò rẹ̀ lórí gbogbo ọ̀nà tí a fi ń bàṣírí ẹ̀dá. Bákan náà, Adam ilhaka al-aza bilshar. Bákan náà, aládùúgbò ẹni, a gbọ́dọ̀ máa fi àwọn nǹkan tó jẹ́ ṣùtá fi kan aládùúgbò ẹni, bishatama, àbí àwọn ebú ńláńlá, àbí àwọn èpè ńláńlá la máa ṣẹ́ ládùúgbò. Tọ́wọ́n ọmọ àdúgbò tí wọ́n bá ti kọlu àwọn nǹkan kan nínú àwọn nǹkan rẹ, àbí wọ́n fi nǹkan ṣeré nínú àwọn dúkìá rẹ, àbí wọ́n kọjá, kọ́dà ẹlòmínà bá débi wípé àwọn ọmọ àdúgbò gbọ́dọ̀ kọjá wájú ilé rẹ̀, mo dáràn. So eléyìí kìí ṣe kọ́ mùsùlùmí. Ìdán ó gbọ́dọ̀ Fi ṣùtá fi kan aládùúgbò rẹ̀ níbi ìmọ̀ lálàsí rẹ̀ níbi ibú àbí ìmọ̀ ṣépè sí lára. Kò sínú wa mùsùlùmí tẹ́lẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ní kìí ṣe mùsùlùmí o ẹni tó já sí wípé èpè ló máa ṣẹ́ àbí èyí bú ni ó máa jáde lẹ́nu ẹni gbogbo gbà, kìí ṣe mùsùlùmí. A gbọ́dọ̀ bá lọ́dọ̀ mùsùlùmí. Bákan náà, nínú àwọn ẹ̀tọ́ tí Islam tó ní ká fún aládùúgbò ẹni, òun náà ni rọ́dù salam ala jar. Òun náà ni tí aládùúgbò ẹni bá sálámà sí ọ, ó dá sálámà padà fún. Tó bá kí ọ, ó kí pẹ̀lú okú tí fi ń fẹ́yàn mára. Nínú ẹ̀tọ́ tí ó yẹ kí a ṣe fún aládùúgbò yìí, gbogbo eléyìí ni kó wá ibi tí kó wá kù sí níbi àwọn àlàyé ni ó yẹ kí kó wá kó túnra rẹ̀ ṣe níbi àwọn àǹfààní tá a padà rí lẹ́yìn àwọn àtúnṣe ni. Ọ̀rọ̀ yẹn ni. Bákan náà, watakallam ma'ahu bi uslubu latif. Tó bá fẹ́ bá aládùúgbò sọ̀rọ̀, bá sọ̀rọ̀ pẹ̀lú ìrẹ̀lẹ̀, bá sọ̀rọ̀ pẹ̀lú ohùn tó tutù, bá sọ̀rọ̀ pẹ̀lú àpọ́nlé nínú ọ̀rọ̀ tó fẹ́ sọ. Wa Adamu ata'amul ma'ahu bitakabbur. Bákan náà, aládùúgbò ẹni tó bá fẹ́ lò má lò ó lò ta ni àwa ni mọ́tómọ́tó sọlọ́run kí àwa jù ú lọ, àríṣe jù ú lọ, a sì rí ná jù ú lọ, àrílò jù ú lọ, Ọlọ́run bá kẹ́wọn ọmọ tiwa jù ú lọ. Kò gbọdọ̀ sí làákàyè mùsùlùmí fún ẹni tẹ́ a jọ ń gbé àdúgbò. A gbọdọ̀ múra wa ní ọmọ ìyá, a gbọdọ̀ ṣe dáadáa síra wa nínú àwọn nǹkan tí Islam sọ fún wa. Àwọ àtàálì àbí ń pè mí mo tó báyìí báyìí ni mo ṣe jẹ́, a gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ fún aládùúgbò ẹni. Bákan náà, nínú àwọn ẹ̀tọ́ tí a fún aládùúgbò, Adam iz'azil jar bil aswatil aliya. Tá bá ń gbé àdúgbò pẹ̀lú èèyàn, má jẹ́ nìkan tí ó máa ké ládùúgbò, tí ohùn ó máa lọkè, tí ó máa jẹ́ ṣùtá fún ẹni tí ẹjọ́ ń gbé àdúgbò. Tó bá fẹ́ sọ̀rọ̀ ládùúgbò báyìí, ohùn ńlá ni. Ẹni tí ẹjọ́ múlé pọ̀, yá sí pé ìpákà tiẹ̀ pẹ̀lú tiẹ̀ ó papọ̀, tẹ́ ẹ bá ń sọ̀rọ̀ nulẹ̀ yín, yóò máa bọ́ sọ́dọ̀ ẹni tọ̀hún. Ó gbọ́dọ̀ fún ọ̀rọ̀ tó ń sọ ní ìfinilára nulẹ̀, kó máa wá ké, kó máa wá jẹ́ ìnira fún aládùúgbò rẹ̀ tẹ́ ẹ jọ gbé pọ̀. Kò sínú ẹ̀kọ́ Islam. Adam iz'azil jar bil aswatil aliya. Ó máa sọ ohun ẹlòmínà bàjẹ́, tó bá jí lóòrọ̀ báyìí, yóò fi késẹ́ẹ̀tì orin sínú ẹ̀, yóò máa wá àwọn báfù ńláńlá, wọ́n máa wá gbó ládùúgbò. Eléyìí ni kò sínú ẹ̀tọ́ tó yẹ ká fún aládùúgbò. Ó gbọ́dọ̀ ṣàpọ́nlé rẹ̀, ó gbọ́dọ̀ wo tiẹ̀ náà má tiẹ̀ lórí àwọn nǹkan tí ó fẹ́ ṣe. Bákan náà, as-sabru ala azar. Ó máa ṣe sùúrù lórí ìṣùtá tí aládùúgbò mi bá ń gbé wá. Pẹ̀lú ògo tí ọba dẹ́dà, á sinmi láàrin ìṣẹ́jú 2, a máa wá tẹ̀síwájú nípa ẹ̀tọ́ tí a padà máa fúnra wa àti mélòó ni àwọn aládùúgbò pín sí. Kí ọba dẹ́dà kí ó má ṣe wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan. Subhanaka allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, gẹ́gẹ́ bí àwọn àlàyé tí a ṣe fúnra wa nípa aljaru, aládùúgbò, fadluhu, ọláwo ní bẹ fún aládùúgbò ẹni. A ṣe sùúrù lórí sùtá tí ẹlòmíì náà tí ó fi máa kan ní ládùúgbò.
Àbí pé ó ṣe ìṣesí kan tí kò máa mọ̀ ṣe. Mùsùlùmí tá a jọ ń gbé àdúgbò, a gbọ́dọ̀ ṣe sùúrù. Bákan náà, wa muhawalatu katamul ghadab, ó gbìyànjú, ó gbé bínú mi tó já sí pé ó ṣe nǹkan tó dùn yẹ, tó máa ń gbé tóun bá bínú, nǹkan ó bàjẹ́ ládùúgbò. Tóun bá bínú, relation tí ń bẹ láàrin àwọn pẹ̀lú aládùúgbò yóò dàrú. So àwọn afáà ní ó ṣe sùúrù, ó gbé ìbínú yìí mì. Ọlọ́run bàbá àlékè ọlá pè wá ṣàkíyèsí nípa irú ẹ̀san tí ń bẹ fún ẹni tó bá ṣe sùúrù bẹ́ẹ̀, àbí tó bá gbé bínú mì, àbí dáadáa wò ló yẹ kó ṣe. Ọlọ́run bá jẹ́ àmọ́ náà Al-Qur'an ba'da a'udhu billahi minash shaitani rajim, bismillahi rahmani rahim. Wala tastawi alhasanatu wala sayyi'a udfa' billati hiya ahsan. Ọlọ́run bá ní a lè fi dáadáa fi wé àìdá o. Tí wọ́n bá ṣe àìdá sí ẹ, tó bá wá ṣe dáadáa sí, a lè fi dọ́gba ara wọn láyé. Tí wọ́n bá ṣe nǹkan tí ò dáa sí ẹ, idfa' billati hiya ahsan. Alukurani jẹ́ ká mọ̀ wípé dáadáa ni kó ṣe kí ni kó fi dá padà fún irúfẹ́ níbẹ̀. Àìdáa tó ṣe nì, má wàá fi àìdáa fi pààrọ̀ àìdáa tó ṣe. Dáadáa ni kó ṣe fi irúfẹ́ ẹni bẹ́ẹ̀, kó fi pààrọ̀ àìdáa tí irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ṣe fún ẹ. Billati hiya ahsan, dáadáa ni kí o padà ṣe fún irúfẹ́ ẹni bẹ́ẹ̀. Bákan náà, nínú ẹ̀tọ́ tó yẹ kí a ṣe fún aládùúgbò, ruwiya ani sọ̀hábàtì kánú yas'aluna rasulallahi sallallahu alayhi wa sallam ma haqqul jar. Ẹgbẹ́ wáyé wá láti ọ̀dọ̀ àwọn sọ̀hábà nàbì tí wọ́n bá ń bẹ pẹ̀lú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, yas'aluna Rasulallah, wọ́n a máa bi ànábì wípé ya Rasulallah, apèrè òjíṣẹ́ ọba dẹ́dà, ma haqqul jar, kí ni ẹ̀tọ́ aládùúgbò, kí ni ẹ̀tọ́ tí ó yẹ ká ṣe fún aládùúgbò? Àwọn sọ̀hábà wọn a máa bi Ànábì wa Muhammad bẹ́ẹ̀ pé kí ni ẹ̀tọ́ tó yẹ kí a ṣe fún aládùúgbò ẹni? Qal, ànábì wa sọ fún ọ yìí pé in istaqradka aqradtahu. Nínú àwọn ẹ̀tọ́ tó yẹ ká ṣe fún aládùúgbò ni wípé táládùúgbò ẹni tó bá béèrè nǹkan lọ́dọ̀ ẹni pé mo fẹ́ kó yá mi nǹkan báyìí, yálà owó ni àbí nǹkan lò, mo sì nídìí nǹkan yìí, ẹ yá mi fújọ́ báyìí, ànábì ní aqradtahu, ìyá irúfẹ́ aládùúgbò bẹ́ẹ̀ nínú ẹ̀tọ́ aládùúgbò ni. Bákan náà, wa in ista'anaka a'anatahu, tó bá béèrè ìrànlọ́wọ́ kan lọ́dọ̀ ẹ, ràn lọ́wọ́ lórí nǹkan tó béèrè ni, nínú ẹ̀tọ́ tó yẹ kó ṣe fún ni. Ànábì sọ bẹ́ẹ̀ fáwọn sọ̀hábà. Wa in ahtaja a'taytahu, tó bá ní bùkátà kan sí ọ, ànábì ní fún ní bùkátà ní nǹkan tó nídìí rẹ̀ ní fún. Wa in marida 'udtahu, ànábì ní tó bá ṣàárẹ̀, ìtàhù, ànábì lọ sí kí ni, lọ́ọ́ bẹ́ẹ̀ wò, ládàmá aziyara, ó di dandan wípé kó lọ bẹ́ẹ̀ wò. Wà in mata taba'ta janazatahu, ànábì ní tó bá wá ṣàárẹ̀ bẹ́ẹ̀ títí ó fi jáde láyé o, ànábì ní tẹ̀lé òkú rẹ̀ dórí tẹ́. Bákan ànábì ní wà in asabahu khairun sirruka, tí oore bá dọ́dọ̀ fún aládùúgbò, jẹ́ ó dùn mọ́ ọ, jẹ́ kí wọ́n mọ̀ wípé ìrẹ́ náà ni oore dọ́dọ̀ rẹ̀. Aládùúgbò rẹ̀, oore kan dọ́dọ̀ rẹ̀, ó ń dunnú, ìdùnnú yìí kó wà lára tiẹ̀ náà, kí wọ́n mọ̀ wípé gbogbo ara ni ó fi gba oore tó dọ́dọ̀ rẹ̀. Aládùúgbò rẹ̀ ó ra mọ́tò, ó ra kẹ̀kẹ́ àsìkò, ó kọ́lé àsìkò, gbogbo àwọn àsìkò tí bá ń ṣe kíní yìí máa bá kópa, jẹ́ kí wọ́n mọ̀ wípé inú tiẹ̀ náà ń dùn, kì í ṣe òun nìkan lọ́wọ́n bá ṣe eléyìí fún. Eléyìí ni tó bá ṣe ni nínú àwọn okùnfà tí oore fi máa ń súnmọ́ ẹ̀dá ni. Nígbà tí aládùúgbò rẹ̀ ń kọ́lé, ó wá ní ó wà kẹrí sínú, ó máa wá sọ̀rọ̀ wípé ilé wo ni wọ́n ń kọ́ tá a kọ́ rí, mọ́tò wo ni wọ́n rà tá a rà rí, kẹ̀kẹ́ wo ni wọ́n rà tá a rà. Gbogbo eléyìí ni kò sínú wa mùsùlùmí. Ìlànà ó fi ìdùnnú fi hàn.
Nígbà tí bá ń dunnú, wa hani'atahu, Ànábì ní lẹ́yìn náà ó tún lọ́ọ́ ṣe kí ni, ó lọ́ọ́ kí wípé ẹ sì kú oríire ilé tí ẹ̀ ń kọ́ yìí o, ẹ sì kú oríire ọkọ̀ tí ẹ rà. So Ọlọ́run falùbáríkà sí o. Masha Allah, tabarakallah, la hawla wala quwwata illa billah. Gbólóhùn yìí ó wí fún ẹni tí bá ń ṣe nǹkan dáadáa. So inú kan tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ó kọ́ wa ní, wa in asabatuhu musiba sa'atik, tí àdánwò bá kàn, jẹ́ kó jẹ́ ìbànújẹ́ fún ẹ wípé àdánwò tó kàn yìí ó dà gẹ́gẹ́ bí ń pè mí làdánwò yìí kàn. Wọn azaytahu, Ànábì ní kó lọ ṣe táàzíà fún pé à ẹ sì pẹ̀lẹ́, èyí tí ọba adẹ́dà gbé wá yìí inú mọ rẹ̀ náà ni, òun náà ni máa ń gbé wá, òun náà ni máa ń gbé kó fún ẹ̀dá. Èyí tó jẹ́ àdánwò yìí, Ọlọ́run bá yóò bá wa kẹ́sẹ̀ rẹ̀ ńlẹ̀, àníwò rẹ̀ mọ́. Ó lọ ṣe táàzíà fún, ó lọ pa àwọ̀ wà fún. So nǹkan aburú ò gbọ́dọ̀ kan ládùúgbò rẹ̀ kó má yọjú sí, kì í ṣe nǹkan tó dáa. So inú wa tí Islam tó bójú wò tá a fi máa fẹ́ràn ara ẹni. Bákan náà, Ànábì nínú ẹgbẹ́ wáyé, Ànábì ń sọ fún wọn sọ̀hábà, wala tu'zihi bikutari kidrik. So Ànábì ní bó ṣe wù kó kéré nù sùtá, má fi kan aládùúgbò rẹ̀ tó ń dájú pé agbára bẹ́ẹ̀ ń bẹ̀fẹ̀ tó bá ṣe. Bákan náà, wala tastatilu alayhi bilbinayi litusghfa alayhi. Tó bá fẹ́ kọ́lé, má kọ́lé kan tí ó ga ju tiẹ̀ lọ tó wàá bò ó, tó fi máa lọ́lá wípé aláǹpẹ́ Ọlọ́run bá kẹwàá ni. Wa tasuddu alayhi rih illa biizni, tí atẹ́gùn ní ráyè gbàbẹ̀ wọlé lọ bá, àyàfi kó tọrọ yọ̀ǹda, gẹ́gẹ́ bí àlàyé tí a ṣe lẹ́ẹ̀kan. Faqad qala rajul, arákùnrin kan ó sọ fún Ànábì wa Muhammad pé ya Rasulallah, nínú àwọn sọ̀hábà nàbì, arákùnrin ó sọ fún ànábì pé inna fulana, wípé dájúdájú arábìnrin kan, yuzkaru min kafurati salatiha, wípé wọ́n a máa ròyìn arábìnrin yìí wípé a máa kírun dáadáa, a máa chẹ̀sìn, wọ́n a máa ròyìn rẹ̀ bẹ́ẹ̀. Min kasrati salatiha wa sadaqatiha wa siyamiha, wípé kódà a tún máa ṣe sàárà lọ́pọ̀lọpọ̀, kódà a máa gbàwẹ̀ lọ́pọ̀lọpọ̀, bí ṣe ń gbàwẹ̀ Ramadan bẹ́ẹ̀ náà ní ń gbà àwọn àwẹ̀ tatawwu', àwọn àwẹ̀ ìfinúfídọ̀, àwọn àwẹ̀ súnà a máa gbà á. Ó ní wọ́n a máa ròyìn rẹ̀ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀ fún ànábì. Ó ní ghayra annaha tu'zi jayraniha. So ànábì, arákùnrin wa sọ fún ànábì pé àmọ́ o, arábìnrin ni a máa fi ṣùtá fi kan aládùúgbò rẹ̀ bilisaniha, pẹ̀lú ahọ́n rẹ̀, a máa sọ àìdá aládùúgbò, a máa farafin ní wọ́n níbi ọ̀rọ̀. Ẹ̀rí ẹlòmínà nínú aládùúgbò, aládùúgbò bú ni. Gbogbo èyí tó rí ládùúgbò àtẹ̀yí tó rí, òun náà ni ó kó pọ̀, yóò wá bọ́ sójú ilé kejì, yóò máa wí. Kó tún gbọ́ pé ó lé onílé báyìí, òun ló kọ́ bẹ́ẹ̀ ta, yóò wá fetí fi tẹ̀gànná, yóò máa gbọ́ nǹkan tí wọ́n ń sọ lé ẹni tọ̀hún. Inú wa burúkú kan tí ò dá, ìwà tí ò dá tó já sí pé a gbọ́dọ̀ bá lọ́dọ̀ aládùúgbò gidi. Kí nǹkan ó tún ṣẹlẹ̀ ládùúgbò, òun lẹ́ẹ̀kọ́ rí. Tẹ́ ẹ bá sì wá rí, yóò mọ wá sọ àwọn ọ̀rọ̀ tí ó tó mọ̀ gbé káàkiri ni. Eléyìí kì í ṣe ìṣesí tó dáa. Arákùnrin sọ fún anábì wípé arábìnrin tí wọ́n á máa ròyìn rẹ̀ wípé máa ń kírun dáadáa, a máa ṣe sàárà, a sì máa yaná fílà, a sì máa gbàwẹ̀. Àmọ́ o, tu'zi jiranu bilisaniha, a máa fi ṣùtá fi kan aládùúgbò rẹ̀ pẹ̀lú ẹni. Qal, anábì wa sọ báyìí, hiya fi nar. Anábì ní gbogbo ìrun tí ń kí ni, àwẹ̀ tí ń gbà ni, sàrà tí ń ṣe ni, pẹ̀lú wípé ó ń fi ṣùtá fi kan aládùúgbò rẹ̀ níbi ẹnu rẹ̀. Anábì ní irúfẹ́ arábìnrin bẹ́ẹ̀ inú nálẹ̀ ti banjo alkiyama. Anábì ní hiya fi nar. Anábì ní gbogbo èyí tó ṣe yìí kò wúlò fún ẹ bá nù nájọ́ alkiyama. Ọlá wípé ó ní aládùúgbò lára, ṣe ẹwọ ẹ̀tọ́ tí ń bẹ fún aládùúgbò. Qal, arákùnrin náà tún sọ báyìí pé inna fulana, bẹ́ẹ̀ náà ni arábìnrin kan, yuzkaru min qillati salatiha, wípé òun yìí kírun, Lọ́pọ̀lọpọ̀, kì í ṣe ìwọ̀n ọ̀rọ̀ yan àwọn ìwọ̀n náfìlà kájí lówù. Kò mọ irúfẹ́ arábìnrin yẹn sí, kì í jí láti yan náfìlà lọ́pọ̀lọpọ̀, àmọ́ ì máa ń kí wọn ọ̀rọ̀ yàn. Bákan náà wa siyamaha, bákan náà àwẹ̀ rẹ̀, àwẹ̀ súnà, kì í tètè gbà á. Wa sadaqatiha, bákan náà ni sàárà náà kì í tètè ṣe. Ẹ̀rí nísìnyí, wa innaha tatasaddaqa bil athwari minal aqsi. So bó bá fẹ́ ṣe sàárà nínú àwọn ọba nǹkan tí Ọlọ́run bá bù nínú nǹkan tí ó jẹ díẹ̀ lòun náà fi ṣe sàárà. Àwọn oúnjẹ tí ó jẹ sínú rẹ̀ ló fi ṣe sàárà. Làákín ó wá ní wàlá tu'zi jayranuha bilisaniha, àmọ́ o òun yìí fi ṣùtá fi kan ládùúgbò pẹ̀lú ahọ́n inú rẹ̀. Qal, anábì wa sọ báyìí, hiya fil janna. So ẹni tí ó ròyìn rẹ̀ bó ṣe ròyìn rẹ̀ yìí, anábì ní ẹ balali janna jal kìyàmà pẹ̀lú èyí tó ṣe yìí. Ìdánì ẹni àkọ́kọ́ bó ṣe ń ṣe dáadáa tó ń fara ní aládùúgbò, anábì nínú lẹ́tì bá. Ẹni ẹ̀kejì dáadáa rò pọ̀, àmọ́ kò fi ara ní aládùúgbò, anábì ní ẹ balali janna. Eléyìí ni ìṣesí àwọn ẹni tí wọ́n bá nábì lógbà, àwọn sọ̀hábà tí wọ́n bá nábì lógbà. Eléyìí ni ìṣesí wọn. Nínú ẹgbà wá láti ọ̀dọ̀ Anábì wa Muhammad sallallahu alaihi wasallam, anábì ní ya ma'ashara shabab, mo pè yín ọ̀dọ́, mo pè yín ẹ̀yin sọ̀hábà mi, man aslama bilisanihi, ẹni tó bá gbà fún Ọlọ́run ọba tó jásí gbà yìí kìí ṣe ahọ́n lásán, ó dókan rẹ̀, so ń bẹ nínú ọkàn rẹ̀, yadkhul iman fi qalbihi, ìgbàgbọ́ yìí ó wà lọ́kàn rẹ̀, ó gbà fún Ọlọ́run bá san. La tu'zu almuslimin, kò gbọ́dọ̀ máa fi ṣùtá kan mùsùlùmí o. So anábì ní kò gbọ́dọ̀ ṣe kíni, kò gbọ́dọ̀ fi ṣùtá kan mùsùlùmí. Bákan náà wala tattabi'u awratahu, má máa wá ìdí ọmọ ìyá rẹ̀ mùsùlùmí, kó máa wádìí rẹ̀ wípé báwo ni ṣe ń ṣe nǹkan báyìí, ibo ló ti rí. So gbogbo eléyìí ni so anábì ní kì í ṣe inú ìwà tí a bá lọ́dọ̀ mùsùlùmí. Anábì ní gbogbo ẹni tó bá wá ìdí ọmọ ìyá rẹ̀ mùsùlùmí, fa innahu ma tattabi'u awrata akhihi Muslim, ẹni tí ó bá wá ìdí ọmọ ìyá rẹ̀ tó jẹ́ mùsùlùmí, Ọlọ́run ọba yóò padà wá ìdí irúfẹ́ ẹni bẹ́ẹ̀. Gbogbo ẹni tọ́lọ́run gangan lára bá ń tọpinpin rẹ̀, so ńgbà tí wọ́n ń tọpinpin ọmọ ìyá rẹ̀, báwo ló ṣe rí báyìí fún, kí ló fà tó fi rí báyìí, tẹ̀sí jọ ń bẹ ládùúgbò. So gbogbo ẹni tó bá ń tọpinpin ọmọ ìyá rẹ̀ tí ń wádìí rẹ̀, Ọlọ́run ọba yóò padà tọpinpin irúfẹ́ ẹni bẹ́ẹ̀. Gbogbo ẹni tọ́lọ́run bá tọpinpin rẹ̀ tó bá fẹ́ tó ń wádìí irúfẹ́ ẹni bẹ́ẹ̀, Ọlọ́run ọba yóò yẹ̀yẹ́ rẹ̀. Kọ́dà àwọn afá nínú ẹgbàá wáyé, ànábì ní kọ́dà irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kó má jáde kó nu létí ń gbé, inú oko tí ń gbé kó má kó ń bẹ̀. Pé àṣẹbí ń jáde làbùkù ó kàn mí, àṣé màá rìn jáde ní wọ́n fi ń fẹnu ẹ̀tẹ́ fi kàn mí pé òun nìyẹn, ìyìn ní kó bẹ. Kọ́dà ànábì ní kó máa bẹ́nu inú ilé rẹ̀, àwọ̀ Ọlọ́run ọba yóò lọ gbé jáde, yóò fi àbùkù fi kàn án, yóò fi ẹ̀tẹ́ fi kàn, sábà wípé ìwọ aládùúgbò bẹ́ẹ̀ ń wádìí ọmọ ìyá rẹ̀ tí wọ́n jọ wà ládùúgbò. Eléyìí ni ìṣesí tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ànábì tó sọ nípa ọ̀pọ̀lọpọ̀ àwọn aládùúgbò. Ìdán anwa'ul jar, mélòó ni aládùúgbò pín sí? Àwọn afáàní wal jiran umuman thalasa, ọ̀nà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ aládùúgbò pín sí. Jaru lahu salasatu hukuk, ń bẹ nínú aládùúgbò tẹ́ ẹjọ́ ń gbé tó ní ìwọ̀ mẹ́ta tó fún, ó gbọ́dọ̀ fún ní ẹ̀tọ́ mẹ́ta nínú àwọn aládùúgbò, ẹ̀tọ́ mẹ́ta ń bẹ fún. Wa jaru lahu haqqan, nínú àwọn aládùúgbò ń bẹ nínú wọn tó já sí pé ẹ̀tọ́ méjì ló gbọ́dọ̀ fún. Bákan náà wa jaru lahu haqqun wahid, ń bẹ nínú aládùúgbò tó já sí pé ẹ̀tọ́ kan ló gbọ́dọ̀ fún. Ó jẹ́ mẹ́ta tí àwọn afá pín aládùúgbò sí. Fa ammal jaru alladhi lahu salasatu hukuk, aládùúgbò tó já sí pé túláàsì ló fún ní ìwọ̀ mẹ́ta.
Fahuwa jaru sahibu nasab, òun náà ni ẹjọ́ ń gbé àdúgbò ni, tó já sí pé fámìlì rẹ̀ ni. Àkọ́kọ́, ó fún ní ẹ̀tọ́ ẹbí. Falahu haqqul qaraba, ó fún ní ẹ̀tọ́ wípé ẹbí mi ni, ìyẹn jẹ́ àkọ́kọ́ ẹ̀tọ́. Wa haqqul jiwar, bákan náà ẹ̀tọ́ ẹlẹ́ẹ̀kejì wípé àjọ ń gbé àdúgbò, ó gbọ́dọ̀ fún ní ẹ̀tọ́ eléyìí ní, ó di méjì. Wa haqqul Islam, bákan náà ó tún jẹ́ mùsùlùmí, ẹjọ́ ń ṣe Islam, ó gbọ́dọ̀ tún fún ní ẹ̀tọ́ ní, ó jẹ́ ẹ̀tọ́ mẹ́ta tí irúfẹ́ aládùúgbò bẹ́ẹ̀ tí ó gbà lọ́dọ̀ rẹ̀. Eléyìí jẹ́ ìpele alákọ̀ọ́kọ́, ẹ̀tọ́ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ yìí ló padà fún. Wa ammal jaru alladhi lahu haqqan, aládùúgbò ẹni jẹ́ sí pé ìwọ̀ méjì ló nídìí lọ́dọ̀ rẹ̀. Fajaruka Muslim ghayru nasab, òun náà ni aládùúgbò rẹ̀ tó jẹ́ mùsùlùmí tí kìí ṣe ẹbí rẹ̀, mùsùlùmí ni aládùúgbò rẹ̀ ni, mùsùlùmí ni, ó gbọ́dọ̀ fún ní ẹ̀tọ́ wípé ah, alhamdulilayi, Islam pa wá pọ̀, ó gbọ́dọ̀ máa fún ní ẹ̀tọ́ yìí. Falawo hakul Islam, ó máa fún ní ẹ̀tọ́ Islam. Wa hakul jiwar, ẹlẹ́ẹ̀kejì, ó máa wá fún ní ẹ̀tọ́ wípé aládùúgbò rẹ̀ ni, ẹ̀tọ́ wípé ẹjọ́ ń bẹ ládùúgbò, ó máa wá fún, ó jẹ́ ẹ̀tọ́ méjì tí wúfẹ́ níbẹ̀ tí ó gbà lọ́dọ̀ rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni amma aljaru allazi lahu haqqun wahid, ẹni tó já sí pé ẹ̀tọ́ kan náà ni ó gbọ́dọ̀ fún, òun náà ni jaru káfíìr, òun náà ni aládùúgbò rẹ̀ tó já sí pé kìí ṣe mùsùlùmí, Kírísítẹ́nì ni, olùbọ́gí olùbọ̀pẹ̀ ni. Wa huwa haqqul jiwar, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ falahu haqqun wahid, ó ní ẹ̀tọ́ kan tí ó fún, òun náà ni haqqul jiwar, ó máa fún ní ẹ̀tọ́ wípé a jọ wà ládùúgbò, a máa kíra wa, a máa jọ ṣe, tí ó sì ní àlà tó yá sí pé ìbáṣe wa kì í ṣe wípé yóò dọ́gbọ́n fàyẹ́ síbi tó wà hàn. So ó máa fún ní ìwọ aládùúgbò, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ òun náà ní ẹ̀tọ́ kan tí yóò gbà lọ́dọ̀ rẹ̀. Eléyìí ni ìpín tí àwọn àfáà tí wọ́n pín anwa'ul jar. Mélòó ni aládùúgbò pín sí? Mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni náà ni aládùúgbò pín sí. Bákan náà, wasiyatu Rasul sallallahu alayhi wa sallam li Abi Huraira. So annabi ó sọ àsọlẹ̀ kan fún Abi Huraira. Báwa náà ṣe mọ̀ wípé Abi Huraira ni ẹnìkan tí anabi fẹ́ràn ni nínú àwọn sọ̀hábà anabi tí anabi ó fẹ́ràn rẹ̀, ó sì gba ọ̀pọ̀lọpọ̀ hadisi lọ́dọ̀ anabi. Awsọ wasiyata li Abi Huraira kalmat fayamal bihinna. Anabi ó sọ àsọọ́lẹ̀ fún Abi Huraira wípé àsọọ́lẹ̀ yìí, gbólóhùn tí òun sọ yìí ó, ìrẹ́ anabi, ìrẹ́ Abi Huraira, so tó bá mú lò yóò padà jẹ́ ẹ̀san fún ọ. Aw yu'allim ma ya'mal bihinna, àbí kó o fi mọ ẹni tí ó padà lò ó. Qala Abu Huraira qultu ana ya Rasulallah. Abu Huraira wa sọ wípé ìrẹ́ ànábì, mò ń gbọ́, kí ni àsọọ́lẹ̀ tí o fẹ́ sọ fún mi? Fa akhaza biyadi. Abu Huraira wípé ànábì wa gbá ọwọ́ tòun mú. Fa'adda khamsa, ànábì wa ka nǹkan márùn wípé tóun Abu Huraira tóun bá ti ń tẹ̀lé nǹkan márùn yìí, dáadáa yóò máa jẹ́ tiẹ̀. So ó sọ bẹ́ẹ̀ fún Abi Huraira pé tí bá ń tẹ̀lé nǹkan márùn yìí, dáadáa yóò jẹ́ tiẹ̀. Naam. Qal, ànábì wa sọ fún Abi Huraira wípé ittaqil maharim takun abadan nas. Ó ní gbogbo nǹkan tó bá jẹ́ ẹ̀tọ́ Ọlọ́run, máa fún ọba dẹ́dà. Ibi tí ọba dẹ́dà ní ò gbọ́dọ̀ dé, má débẹ̀. Ìlà Ọlọ́run ọba ń pé eléyìí ni ẹ̀tọ́ Ọlọ́run ọba ní, so máa fún ọba dẹ́dà. Eléyìí ni ọba dẹ́dà kọ́ ń gbé, má dédi rẹ̀, sá fún. Tó bá ṣe bẹ́ẹ̀, takun, ó jẹ́ nìkan tí fi ń sin Ọlọ́run ọba jù nínú ẹ̀dá.
Ẹni tí fi ń sin Ọlọ́run Ọba ló padà jẹ́ ńgbà tó o bá mẹ̀tọ́ Ọlọ́run Ọba fún Ọlọ́run tó o sì ń fún èyí tí ọba dẹ́dá ní ò gbọ́dọ̀ dédìí rẹ̀ tó o sì kó ń bẹ̀. So ẹnìkan tó máa sin Ọlọ́run Ọba jù ní ó padà jẹ́. Alákọ̀ọ́kọ́, Ànábì sọ bẹ́ẹ̀ fún. Ẹlẹ́ẹ̀kejì, waghdọ bima qasama Allahu lak. Ànábì sọ fún Abi Hurairah wípé kó o sì yọ́nú sí ìpín tí Ọlọ́run bá bá pín fún ọ, takun aghna nas, ìwẹ ló fi rọrọ̀ jù nínú èèyàn tó o bá yọ́nú sí ìwọ̀nba nǹkan tọ́lọ́run bá ṣe fún ẹ. Má wo aago alágo fi sáré, má wo wípé ẹni tẹ́ ẹjọ́ dìde Ọlọ́run bá gbásìkò fún ìwẹ náà máa wá sáré, ó máa wá sáré, ó sàṣàkúsà, ó bẹ́ síbi tí ó dáa, ó sì kàbùkù ayé, ó sì sú ẹ gbé. So Ànábì sọ fún Abi Hurairah wípé waghdọ bima qasama Allahu lak, yọ́nú sí ìpín tá a pín fún ẹ láyé, takun agna nas, tó bá yọ́nú sí ìrẹ ló fi jẹ́ ẹni tó fi rọrọ jù nínú èèyàn, sábà wípé ó gba ìpín Ọlọ́run Ọba nínú nǹkan tí Ọlọ́run bá ṣe fún ọ. Bákan náà, ẹlẹ́ẹ̀kẹta tí Ànábì sọ fún Abi Hurairah, ó ní wahsin ila jarik, gbìyànjú láti máa ṣe dáadáa sí aládùúgbò rẹ̀, takunu mu'mina, ló fi jẹ́ mùmìnì sàn. Ìṣe dáadáa fún aládùúgbò nínú wa tá a fi mọ̀ pé mùmìnì lẹ́lẹ́yìí, ẹni tó gbà fún Ọlọ́run ni, ẹni tó dúró tí Ọlọ́run Ọba ni. So Ànábì ní tó o bá ń ṣe dáadáa fún aládùúgbò rẹ̀, so yóò jẹ́ ẹni tó jẹ́ mùmìnì sàn, wọ́n sì rí ìwà ìgbàgbọ́ lára rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin tí Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam tó sọ ní wa ahbu linnasi ma tuhibbuhu li nafsika takunu muslima. So Ànábì ní sọ fún àbọ̀wẹ́ pé nífẹ̀ẹ́ sí àwọn èèyàn, máa fẹ́ dáadáa fún àwọn èèyàn èyí tí o bá ń fẹ́ fúnra rẹ̀. Gbogbo dáadáa tí o bá ń fẹ́ fúnra rẹ̀, wallahi máa fẹ́ fọ́mọlàkejì. Oore tí ń bẹ lọ́dọ̀ rẹ̀, máa fẹ́ wo rẹ̀ fún ọmọlàkejì. Báwo ló ṣe rí oore nì lànà rẹ̀ fún ọmọ ìyá rẹ̀ ń pé ṣe báyìí, ṣe báyìí, tó bá ṣe báyìí ó padà rí oore. So eléyìí ni Ànábì ní tó bá ṣe bẹ́ẹ̀, takunu musliman, ó jẹ́ mùsùlùmí gidi. So alákarùn tí Ànábì padà ṣàlàyé inú rẹ̀ náà ni wàlá tuksiru dahik, má jẹ́ nìkan tí ó máa rín ẹ̀rín jù. Kí wọ́n tó sọ nǹkan, ó ti bẹ́ sẹ́rìn. Kí wọ́n tó sọ eléyìí, ó ti fọ́ sí ẹ̀rín. So Ànábì ní má ṣe bẹ́ẹ̀, fa inna kasrata dahik, Ànábì ní kéèyàn máa rẹ́rìn láàrin jù, kéèyàn máa fọ́ sẹ́rìn ní àfọ́jù, Ànábì ní tumitul qalb, a máa pa ọkàn ni. Gbogbo ẹni tí bá ń rẹ́rìn jù, ká tó sọ eléyìí, ó ti bọ́ ẹyin kalẹ̀. Kí wọ́n tó wó eléyìí, ó ti bọ́ ẹyin kalẹ̀. Ọ̀rọ̀ tí ò tó ẹ̀rín, ó ti fọ́ sẹ́rìn. Èyí tí ò tó ẹ̀rín, ó ti fọ́ sẹ́rìn. Ànábì ní má jẹ́ nìkan tí ó máa rín ẹ̀rín láàrin jù. Tí ó bá pọ̀ jù, a máa pa ọkàn. Tó bá ti pa ọkàn, èèyàn kú sáyé nìyẹn. So ọkàn la sì fi ń ro nǹkan. So nǹkan tí ó padà wúlò fẹ́. So wà gba bàbá alágbájá kí ẹ rí sínú ọ̀rẹ́, ah, àwa àárín nǹkan sínú ẹ̀yìn mọ́ nǹkan tí mo fẹ́ sọ, ọkàn rẹ̀ ti kú. Bàbá alágbájá, kí lẹ rí sínú ọ̀rọ̀ yìí? Èyí náà wí nǹkan kan, mo tẹ wó lọ wájú, mo wó lẹ́yìn, ìmọ̀ nǹkan tí ń sọ, ọkàn ti kú. Tó ń pé ọkàn yìí náà ní gbé ẹ́jìnì tí ń ṣiṣẹ́ lára òun ní gbé bọ́tà. So Ànábì ní tẹ́rin bá pọ̀ jù, a máa pa ọkàn. Akhrajahu Tirmizi wa Ahmad wa Ibn Majah. Ẹgbẹ́ wáyé, Imaamu Tirmizi àti Ahmad àti Ibn Majah ni wọ́n yọ ẹgbẹ́ wáyé jáde. Eléyìí ni ìwọ̀ aládùúgbò. Ìmáàmù Shafi'i nígbà tó ń fẹ́ kẹ́ wípé tálẹ́lẹ́ pè ní aládùúgbò, wàhádàl jáò kama dhahaba Shafi'i wa Hanabila àti Hanabila, àwọn ìmáàmù tá ń tẹ̀lé yìí, Shafi'i wa Hanabila, wọ́n ní ẹni tá a lè pè láládùúgbò náà ni arba'una dar min kulli janib min al-amami wal khalf wal yamin wal shimal, wípé ẹni tá a lè pè láládùúgbò òun náà ni a rí ilé 40 níwájú, lẹ́yìn, lẹ́gbẹ̀ẹ́ lẹ́gbẹ̀ẹ́ bí báyìí. So láàfin pè láládùúgbò. Ẹ̀wò, ilé 40 níwájú, 40 lẹ́yìn, 40 lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, 40 lẹ́gbẹ̀ẹ́ òsì. So ilé 40 ní ó wà nù aládùúgbò wa. Imam Shafi'i sọ bẹ́ẹ̀. Ó wá mú ẹgbẹ̀wọ́ wá láti Ọ̀dọ̀ ànábì, hadithi tí Abi Huraira tí ó gbà wá, anna nabiyya sallallahu alayhi wa sallam qal haqqul jar, ìgbà ànábì ní ẹ̀tọ́ aládùúgbò arba'una dar, ẹni tá a lè pè láládùúgbò tá a máa fún lẹ́tọ̀ọ́, òun náà ni wípé 40 lé hakada. Ànábì ní 40 lé báyìí níwájú, lẹ́yìn, wàhákàdá wàhákàdá, bákan àmì tó ní lẹ́gbẹ̀ẹ́ níbi báyìí, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ aládùúgbò ní. Ibi báyìí náà ni a ti dá ìdánilẹ́kọ̀ọ́ wa nípa ẹ̀tọ́ aládùúgbò. Kí ọba dẹ́dà kí ó wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa, kí ọba dẹ́dà kí ó sẹ́ni kọ̀ọ̀kan wa lẹ́san. Subhanaka allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله